Sí iléeṣẹ́ amọ̀kòkò Cherry Clay Art. Orúkọ mi ni Omidan Amọ̀kòkò Olúgbadé Adékẹ́mi. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìgbà tí mo ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, torí mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ ayàwòrán ya gbogbo ẹ̀. Eléyìí tí mo nífẹ̀ẹ́ sí jùlọ òun ni ká máa famọ̀ ṣeré, ká máa fi ṣe nǹkan. Ìgbà tí mo wá fẹ́ lọ síléèwé ẹlẹ́kọ̀ọ́ gíga, mo tún lọ, mo lọ study finance ní iléèwé gbogbonìṣe Polytechnic of Ibadan. Ìgbà tí mo parí OND, mo lọ kọ́ bọ́n ṣe ń ṣe kòkò. So ìgbà tí mo kọ́ bọ́n ṣe ń ṣe kòkò tán, mo tún padà lọ sí ilé ẹ̀kọ́ láti tẹ̀síwájú, láti ti nímọ̀ sí nípa iṣẹ́ amọ̀kòkò tí mò ń ṣe. Ìgbà tí mo wọnú iṣẹ́ amọ̀kòkò á ti tó ọdún 7 tí mo ti wọ̀ ọ́, tí mo ti ń rówó, tí mo ti ń ṣe dáadáa, tí mo ti dá wà, á ti tó ọdún 7. Kùdìẹ̀kudiẹ tó wà nínú iṣẹ́ wa yìí, nǹkan tó fà á jù, owó ni, ló jẹ́ kí kùdìẹ̀kudiẹ yẹn kó tún pọ̀ díẹ̀. Òótọ́, iṣẹ́ tó le ni. Tá a bá fẹ́ rámọ̀, kò rọrùn láti tètè rí, torí gbogbo àwọn èèyàn ti kọ́lé, wọ́n ti kọ́lé lé gbogbo bí tá a ti ń rí àmọ́ wọ́n ti kọ́lé lé lórí. Tó tá a bá ti fẹ́ rí, ó kùdìẹ̀kudiẹ yẹn ó pọ̀ díẹ̀. Tá a bá tún débi tá a ti fẹ́ sún náà, eléyìí tí ó ń lo náà wà, kò sí náà tá a máa fi sún. A máa lọ ra gas or ká ra kerosene or ká ra charcoal or ká ra firewood. Àwọn èèyàn ò dẹ̀ wọ́n wá òkè tó fún láti wọ́n wá òkè láti sun kòkò dáadáa. Ìrírí tó bani lọ́kàn jẹ́ ní ọjọ́ tí mo ṣe kòkò tó pọ̀ gan-an, ó tó bí 100 àbí ó tiẹ̀ lé 100, tójò rọ̀ tó yọ tó pa gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ bàjẹ́. Tí bá ti rántí ọjọ́ yẹn, ó máa ń bà mí lọ́kàn jẹ́ torí mo sunkún lọ́jọ́ yẹn. Iṣẹ́ ọwọ́ mi, ó ti mú mi pàdé oríṣiríṣi èèyàn tó pọ̀ gan-an, àwọn aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, àwọn tó lówó, àwọn tó kù díẹ̀ káàtó, àwọn ọmọ kékeré lóríṣiríṣi. Ó ti mú mi pàdé wọn, ó ti mú mi lọ síbi tó pọ̀ tí mi ò lérò pé mo lè dé rí. Iṣẹ́ amọ̀kòkò kì í ṣe iṣẹ́ ọ̀lẹ rárá o. Kò tún wá ń ṣọ̀lẹ nìkan, ẹni tí ọkàn ẹ̀ ò bá le láti rí nǹkan gbọ́, láti rí ọkàn gbé nǹkan sí. Torí àwọn challenges míì wà tá à kì í rántí sọ, ọjọ́ tó bá ṣẹlẹ̀ sí wa là máa ń rántí. Ṣé bí ká lọ wú kó ká lọ wú amọ̀ láti ibi tá a ti ń wú amọ̀, a máa ṣẹ́ láti ibi ká ṣẹ́, a máa jẹ́ kó gbẹ. Ìgbà tójò bá ń rọ̀, kò ní gbẹ. Àwọn customers wa máa máa dà wá láàmú pé, "Ah, kí ló dé? Kòkò tí mo sọ fún yín pé kẹ́ bá mi ṣe, ẹ̀ tí ì ṣe ni." Tá a bá tún ṣe tán, tá a bá tún fẹ́ fire ẹ̀, ó tún lè má gbẹ. Tó bá tún gbẹ, tá a bá tún kó sínú inú kiln wa tán, tá a tún fire, àdúrà la tún máa gbà pé Ọlọ́run má máa jẹ́ kí kòkò yìí fọ́, Ọlọ́run má máa jẹ́ kó fọ́. Ah, kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Ó ṣe kókó kóbìnrin níṣẹ́ ọwọ́, torí obìnrin tí ò bá níṣẹ́ ọwọ́, ó tiẹ̀ ṣe kókó fún èèyàn láti níṣẹ́ ọwọ́, torí ẹni tí ò bá níṣẹ́ ọwọ́, wọ́n máa máa fọwọ́ yí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ni pé kí ló mú eléyìí, kí ló ń ṣe léyìí, àbí kéèyàn fẹ́ ṣe nǹkan láwùjọ kó má lọ́wọ́ kì sápò. Iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì torí ó tún máa ń mú èèyàn débi tí èèyàn ò lérò pé èèyàn lè dé. Ó máa ń jẹ́ kéèyàn lo ọpọlọ orí èèyàn, kéèyàn lò dáadáa, kéèyàn fi tẹ́ra ènìyàn lọ́rùn. Ó máa ń múni pàdé àwọn èèyàn ńláńlá. Ah, ayélujára, social media. Gbogbo nǹkan tí mò ń ní, gbogbo nǹkan tí mò ń tà, gbogbo ibi tí gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá, orí social media mo ti ń tà. Tí n bá ṣe kòkò kan ní ìsinsìnyí, mo ti upload ẹ̀, a máa sáré ráwọn tó máa sọ pé èló lẹ́ ń tà, èló ní gbá, èló làwo. Mi ò ní ṣọ́ọ̀bù tí mo ti ń ta nǹkan tí mò ń tà. Social media ó ti ṣe dáadáa fún mi lọ́pọ̀lọpọ̀ tí ò ń ṣe kékeré. Ibi ìbàyẹn là ń já àwọn amọ̀ wa sí ká tó lò. Tá a bá ti já sí bíbáyìí tán, a máa kó sórí àpò. Tá a bá ti kó sórí àpò, a máa kó wọn wá sídìí odó ńbí tá a máa fi odó gún. Lẹ́yìn yẹn, a máa dà sí inú omi. Tá a bá dà sómi tán, tó ti rọ̀ ńbí, á dà sínú bíbà, á wá fọwọ́ pò pọ̀, a máa ṣẹ́ síbí bí ògì kó má bàa sí ìdọ̀tí nínú ẹ̀. À ń gbìyànjú láti yọ àwọn òkúta tó wà nínú ẹ̀ tó lè fàdíwọ́, tó lè máa jẹ́ kí kòkò kó fọ́. A máa wá da òkúta yìí. Ìgbà míì wà tó bá ń lẹ̀ mọ́lẹ̀, a tún máa fi dust sí báyìí. Irú báyìí nísìn, 1 kg ni mo fẹ́ lò. Màá gé kúrò. Adé one.
Ká níná wà ní orí bíbá ìlà bá ti ṣe, torí ẹ̀rọ oníná tó tóbi dáadáa ni. Tí mi ò bá ṣiṣẹ́ kòkó yìí, iṣẹ́ wo mo tún lè ṣe náà? Ó dàbí pé mo sọ pé mo fẹ́ràn tailor ńgbà yẹn, bóyá iṣẹ́ tí mi ò bá ṣe nìyẹn. Báyìí mo ń gbìyànjú láti ṣe flower vase tó ń gbé sórí table. Oríṣiríṣi design la máa ń ṣe. Customer mi ló máa ń send eléyìí tóun bá fẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára, látòrí social media tó ti ń, torí àwọn tó ń gbéṣẹ́ fún wa, wọ́n trust wa ni wọ́n ṣe ń gbéṣẹ́ fún wa. Ọ̀pọ̀ èèyàn ni ò rí mi rí. Tán bá ti gbéṣẹ́ fún mi, tí mo ti sọ ọjọ́ tá a máa gbé fún wọn, a dá àwọn tó ń deliver fún wa, so a máa ní àwọn yẹn ló máa gbé lọ. Nítorí náà, ẹ jọ̀ọ́, kíjọba ràn wá lọ́wọ́ ni, tí wọ́n ṣe kékeré, kí wọ́n ràn wá lọ́wọ́ gidi. Ara àwọn ìrànlọ́wọ́ tá a fẹ́ kíjọba ṣe fún wa náà lélẹ̀. Ọmọ kékeré mi wọ́n tún ti dé, ọmọ mi ti dé báyìí. Gbogbo àwọn tó bá ti rí bọ́ síbí yìí, ṣé dáadáa lẹ dé. Ó máa ń ran àwọn ọmọ kékeré lọ́wọ́, pàápàá jùlọ níbi ètò ẹ̀kọ́ wọn, torí gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ọkàn àti iṣẹ́ ọpọlọ ni. Ó máa ń jẹ́ kéèyàn fọkàn sí gbogbo nǹkan téèyàn bá ń ṣe. So tọmọ kékeré bá ń ṣe, tó bá wà nílé ẹ̀kọ́, á máa fọkàn sẹ́kọ̀ọ́. Tó bá tún débí báyìí náà, á máa fọkàn sí, torí á ti wò pé gbogbo nǹkan tóun bá ń ṣe láyè, òun gbọ́dọ̀ máa fọkàn sí. Ẹ máa rí i pé kòkò àtijọ́ ní tàwọn tìyá wa, wọ́n kàn ṣáà ń ṣe bẹ́ẹ̀ bọ̀. Àwa tún lọ kà sí, a nímọ̀ sí, a tún gbé tàwọn òyìnbó mọ̀. So nísìn, rate táwọn èèyàn fi ń import pot wọlé kò pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, torí wọ́n mọ̀ pé àwa tá à ń ṣe bíi tàwọn òyìnbó wa ti wà ní Nàìjíríà bíbá. Àwọn ìgbà míì wà tó máa fẹ́ ń rẹ̀ mí, ẹ mọ̀ pé ẹlẹ́ran ara ni wá, kò rọrùn, especially tí ò bá sówó. Àmọ́ tí n bá tiẹ̀ ti wọ social media lọ́jọ́ mi, tí mo ka comment àwọn èèyàn pé a fẹ́ràn nǹkan tí ìwọ ọmọ yìí ń ṣe o, ìwọ ọmọ kékeré yìí ló ti tètè gbajúmọ́ṣẹ́ ẹ láti bẹ̀rẹ̀ báyìí, àbí àwọn míì tó máa ń gbàdúrà fún mi, ìmíì kò ń ṣe pé ó need pot tí ó fẹ́ rà, but wọ́n á encourage mi. Ìmíì lè nítorí pé mo rí pé òun ṣiṣẹ́ kárakára ló jẹ́ kí n ra kòkò tí òun ṣe lọ́wọ́ ẹ̀. Mo bẹ̀bẹ̀ ni, mi ò ní bòmí tí mo ti ń tajà mi, social media yìí ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ti tẹ̀lé mi tẹ́lẹ̀, Cherry Kẹ́mi lórúkọ mi ní Instagram o, ní Facebook Olúgbadé Adékẹ́mi ni o. Ohun tí mo lè béèrè lọ́wọ́ ìjọba ni kí wọ́n gbárùkù tiwa, kí wọ́n try láti encourage àwa tá à ń ṣiṣẹ́ ọwọ́, torí kò rọrùn. Àwọn machines tá à ti ń lò wọ́n wọ́n, iṣẹ́ mélòó la fẹ́ ṣe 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 ká tó rówó láti fi rà? Kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n gbárùkù tiwa, kí wọ́n support wa gidi gan, tí ò ń ṣe kékeré o. Kí wọ́n try láti encourage wa, torí ibi tá a ti ń ṣe iná la ti ń jẹun. A máa tún gba àwọn tó ń ṣiṣẹ́ fún wa, torí àtúndé dáṣẹ́ yẹn ṣe tán, àtẹ̀ ní gbogbo nǹkan tá a fẹ́ máa lò, àní gbogbo, àní ìlàjì nǹkan tá a fẹ́. Àmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ ó pọ̀ díẹ̀. Lóòótọ́, iṣẹ́ owó ò rọrùn, kò rọrùn kéèyàn dá dúró, àmọ́ àforítì náà ní gbogbo nǹkan, torí bó pẹ́ bó pẹ́ bó pẹ́ bóyá, táwọn èèyàn bá ti mọ̀ èèyàn mọ́ṣẹ́ yìí, wọ́n máa wá padà wá rà lọ́dọ̀ èèyàn. Àmọ̀ràn mi míì ni pé kí iṣẹ́ téèyàn bá ń ṣe, kéèyàn gbìyànjú láti dára ń bẹ̀rẹ̀ gidi gan, káwọn èèyàn má máa doubt pé ah ah, ṣé kò ń ṣe pé tí bá gbéṣẹ́ mi fún ẹni yìí, ó máa disappoint me, or kò ní ṣe dáadáa tó bí mo ṣe rò. Kí wọ́n dẹ̀ gbájúmọ́, wọ́n fọkàn sí. Tí ò bá dáa nísìnyí, ó máa dáa tó bá yá. Orúkọ mi ni Omidan Olúgbadé Adékẹ́mi. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ ẹ máa wo Èsì Media Television.